Kò ní bínú, mo kíkà wu wa.
Allah.
Mo kíkà wu ti wa, torí tá a bá kó ń bí a tún pàdé nílé.
Masha Allah.
Bóun náà máa wá sọ pé gbà tá a wà lẹ́kọ̀ọ́, ah, ah, bóun lẹ́sìn tà wọ́n sí.
Allah.
Ṣe é tà wọ́n pé bàbá mi ni àbọ̀kà tà wọ́n bí àjòjì?
Allah.
Káwá ẹ̀ ní wọ̀ lókun.
Àmín.
Ọláṣẹ́ Halimi.
Àmín.
Muhammadu Sọ́ọ̀lì Halim.
Àmín. Àmín.
Mo fi tọrọ fún yín, ẹ̀ ní dẹni àná.
Àmín.
Nínú ẹ̀tọ́ lọ́n ṣàánú jù ní indọ́sítírì tí wọ́n múnú dùn, tí wọ́n mú ara ayé yá, nínú ẹ̀tọ́ lọ́n ṣàánú jù, wàláì, bàbá wa ọ̀gá Bello, àwọn ẹ̀rọ ọlọ́ọ̀lọ́ gbà púpọ̀.
Bello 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 Bello.
Àwọn yìí ti wà ní indọ́sítírì yìí látàyè ẹjọ́ tí kálukú ti tán fi spíkà kiri àdúgbò ìgbà àfẹlọ jáde wá wò wá o.
Allah.
Àti gbẹ́rẹ́ dàdúgbò yìí o, tí wọ́n fi mọ́tò kiri táyé ayé làìlà. Ẹ̀yin náà lè tún wá wà lásìkò tí gbogbo ẹ̀tẹ̀ tún wá tí wá di bó ṣe dà yìí. Ẹ̀ tún wá wà bẹ́ẹ̀ dì sí. Àwọn ọmọ tún wá wà bẹ́ẹ̀, wọ́n wà relevant.
Alhamdulillah.
Ẹ̀yin náà wá wọ ọmọ ò lé yín wọlé, ẹ̀ ń wà relevant, àwọn ọmọ náà tún wà relevant.
Alhamdulillah.
Abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n jìyà sẹ́.
Allah.
Ọlọ́run wa ní ká máa jọrọ̀.
Allah.
Wọ́n tẹ̀ jẹ́ ìyá kan lọ́wọ́ bàbá lùwẹ̀jọ́ kan.
Allah.
Ìmọ̀ olóòkọ ọba.
Allah.
Bàbá mi ti rántí fíìmù olóòkọ ọba. Ìwọ lolókọ ọba yìí, wọ́n so wọn mọ́ igi káṣíá.
Allah.
Bàbá lùwẹ̀ tí ò béèrè láyà.
Illallah.
Já jẹ́ ká tiẹ̀ bí ìgbà tó ń nà bí ò sí ń bẹ̀ nínà tààrà.
Allah.
Gbogbo yín náà lẹ wá di ẹni yìí lónìí, ẹ ní tẹ́.
Àmín.
Ẹ ní wọ̀ lókun.
Àmín.
Ẹ dákun, mo tara wọn kí gbogbo ẹ̀yà múlùdùn tá a máa ń wò lórí atẹ́gùn.
Masha Allah. Lọ́kùnrin àti lóbìnrin.
Tẹ́ ẹ̀ múlẹ̀ wa yá, tí òun bá ń bẹ lára, tá a bá sì ta tẹlifíṣàn, tá a ti bá yín pàdé, ìtẹ́ ìṣe lọ wà ní ọlọ́ọ̀kẹ́ ni.
Wallahi.
Gbogbo tí yẹn ń fà lọ́wọ́ nulẹ̀ rẹ̀ yóò sì ṣe déédéé fíìmù tẹ́ ìṣe lọ́wọ́, yóò sì múrònú yẹn kú lára.
Allah.
Wàláì, ẹ máa fa nǹkan mí inú lẹ́yìn àbí ronú kò mọ̀ wà lára rẹ̀ tó bá lè ní ó dà ó jẹ́ pàtì jẹun tẹlifíṣàn, fíìmù tí wọ́n sì ṣe máa ṣe lọ́wọ́ yẹn yóò sì ṣe déédéé tí wọ́n ń rò, yóò sì mú ronú yẹn kú lára rẹ̀.
Allah.
Wàlí ọlọ́ni yìí kò é ṣe inú aláàfáà nìkan ni wàlí wa.
Wallahi.
Wàláì, ó ń bẹ nínú ẹ̀yin oníṣẹ́ tíátà.
Wallahi.
A máa fà á yọ níbi tó bá wù. Mẹkáníìkì mi ládùúgbò, Ọlọ́run sì sọ di ayò rẹ̀.
Allah.
Yóò sì ní mò ń wọlá rẹ̀ máa yín ládùúgbò tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ní fi tiẹ̀ ṣe, èmi Ọlọ́run sì ní gbàdúrà yín.
Allah.
Bí tó bá ti wù ní máa ń yọ o, torí kó kà fi àwọn àfáà sínú ọ́fíìsì rẹ̀ tó yẹ pé àlèhùlà máa hu.
Warasatul anbiya.
Ó wà wá náà ká máa jambla kiri, Ọlọ́run ní má dààmú ara ẹ̀, ọ́fíìsì mi ló ti ṣiṣẹ́.
Allah.
Olófin dàbí bàtó yẹ pé àbáwa nìkan ni wàlí Ọlọ́run.
Allah.
Mo kí yín púpọ̀.
Masha Allah.
Mo wá kí bàbá wa Alhaji Abdulrasaq.
Abdullah.
Abdullah.
Masha Allah.
Bí àwọn bàbá yìí bá ń pò pọ̀ ní tó wà lọ́pọlọ wọn tí wọ́n fẹ́ fi payé lẹ́rìn, tí wọ́n fẹ́ fi múrònú kó nu ayé, tí wọ́n bá rẹ̀ tí ó gbé sáyé kọ́, tí wọ́n bá rẹ̀ tí ó gbé sáyé, gbogbo ohun tí wọ́n ní ní ìmọ̀, gbogbo ohun tí wọ́n ní ní talent yóò padà di tí ó parẹ́ mọ́nú ara yẹn ni.
Allah.
Ẹ jẹ́ jọba náà, ìyá wa ni wọ́n jẹ́ jọba náà, jọ́ ju wọ́n lọ́jọ́ síbi tá a bá rí yẹn jọ́ jọ́ àní ọjọ́ máa bọ̀, ìyá àfa ni wọ́n máa mi máa bọ̀ wá jókòó. Tí wàá sí bá ti ń lọ báyẹn, sẹ́ẹ̀rì tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀dá kan tá a bá lanú yẹn, gbígbà tá a lanú ẹran táwa níbo lẹ́ran yìí mẹ́ẹ̀ tí máa ń dún mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́ẹ̀ tí ń wí jáde wọn, níbo ni mẹ́ẹ̀ yẹn ti ń jáde nu ara ẹ̀ ẹ̀ lè rí.
Allah.
Òun náà níbi tọ́rọ̀ ti ń wá lára ẹnì kọ̀ọ̀kan, tẹ́ bá lanú ẹ̀dá ẹ̀ lè rí. Òun nìyẹn fífẹ́ kí ẹ interrupt ọ̀rọ̀, torí pé spirit tó ń gbé wá nígbà yẹn ó ní agbára.
Masha Allah.
Baba Abdulrasaq.
Abdullah.
Abdullah, orúkọ yín dá lánàá.
Allah.
Orúkọ yín dá lónìí.
Allah.
Tó bá di ọ̀la, Ọlọ́run má jẹ́ káyé kírun sí ra.
Àmín.
Káwọn máa ṣe Allahu Akbar.
Allah.
Rasaki ló ń bọ̀ wá.
Ẹbọ mi Ọlọ́run. Ká máa jẹ jáde ní yàrá o, kẹ́ máa wá wípé.
Alhaji Abdullah Abdulrasaq.
Èmi Abdullahi rè tẹ́tí mọ́ tẹ́lẹ̀. Kódà bó ṣe náírà kan ẹ̀bùn mi jẹun. Àpadà sábúrú lèyí olórí àdánwò. Àpadà sáyidá kò ní báyìí. Àpadà sáyidá kò ní báyìí.
Àbá mo ń bọ̀ Alhaji Abdulrasaq ẹ̀ nàró fọlọ́.
Bàbá ẹ̀ nọ̀rọ̀.
Wá na ìka dùnú yẹn sí wọn.
Ẹlòmíì ò kọ́pẹ́rẹ́tì, wọ́n pè kọ́pẹ́rẹ́tì.
Na inú má nàwọ́ na inú.
Ó bàbá, inú tún yàtọ̀ sọ́wọ́.
Ọ̀tọ̀ lọ́wọ́ ọ̀tọ̀ nínú.
Allah.
Ìyẹn lè náwó sí ẹ̀ bá gbé wọn ní náwó mo náwó. Tínú rẹ̀ ò sì ní da sẹ́ tó náwó sí.
Bẹ́ẹ̀ bá ṣe tójú lárí tó ní àná.
Ojú wa ní àná ní kámẹ́rà sì ń gbé wa ló jẹ́ nà.
Ní àná.
Ẹ̀kọ́ ẹgbẹ́ yìí sọ̀rọ̀.
Àmọ́ tó bá ti na inú, gbogbo tá a ṣe fún wa ládùúgbò yóò wá bá.
Allah.
Tá a bá wá débi pé àwa nílò ẹ́, àwa lò ọ́.
Ó kí ló fà á bàbá?
Ní tá a fi lò ó ni pé ẹni tá a dojú ẹ̀kọ́ la dojú ẹ̀kọ́.
Allah.
Àdápadà rẹ̀ làwa náà ń retí kó wá bá wa náà lóòrè. Bóòlù wa wí ládùúgbà.
Wọ́n ti kú.
Nítorí wíwù ni kò wí.
Mọ́mọ́ jẹ́ jáde ní yàrá o, kẹ́mọ́ wá wípé.
Ẹ wá tẹ́wọ́.
Èmi Abdullahi rè tẹ́tí mọ́ tẹ́lẹ̀.
Abdulrasaq Abdullah.
Kódà ayé ń pariwo corporate vision o tẹ́tí mọ́ tẹ́lẹ̀.
Ẹ
Kódà bó ṣe náírà ẹ̀bùn mi fi jẹun. Àpadà sábúrú lèyí olórí àdánwò. Àpadà sáyidá kò ní báyìí. Àpadà sáyidá kò ní. Abdullahi àpadà sáyidá kò ní báyìí. Àpadà sáyidá kò ní. Alákòwọ́lá àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n mọ̀ ká bá. Àpadà sáyidá kò ní bá ẹ. Kówọ́lá ìyá bàbá tí wọ́n bí mọ́ ọmọ. Àpadà sáyidá kò ní bá ẹ.
Alhaji Abdulrasaq, ẹ wá fọwọ́ ẹ̀ bọ́jú ẹ fi bọ́ra.
Wazikuri fil kitabi Idirisa.
Méjì náà ni ọkùnrin obìnrin méjèèjì náà ló wá ṣàdúrà fún yín lónìí.
Wazikuri fil kitabi Idirisa.
Tá a bá tún gbé lọ nú eré inú láyìn òṣèré àtòsó àtàjẹ gbogbo àná la dà fún.
Wazikuri fil kitabi Idirisa.
Ẹ máa fúláì lọ́nu ayé, ẹ máa wẹ̀ lọ.
Innahu kana siddiqan nabiyya.
Alhaji Abdulrasaq, ẹ wá gbé ọwọ́ yẹn sókè.
Warafana makaana aliyya.
Bàbá yẹn mi máa tẹ̀sẹ̀ tó yẹ jẹ́ sí i.
Warafana makaana aliyya.
Ó ní tí mo ṣe ládùúgbò fún yẹn.
Warafana makaana aliyya.
Káì káì.
Warafana makaana aliyya.
Allahu Akbar.
Warafana makaana.
Àlì ó yẹ fọwọ́ ẹ̀ bọ́jú.
Ẹ ó ga jù wọ́n lọ, ẹ ó ga jù wọ́n lọ. Ẹni bá ní kẹ́ máa gòkè o, ẹ ó ga jù wọ́n lọ. Ẹ ó ga jù wọ́n lọ, ẹ ó ga jù wọ́n lọ. Ẹni bá ní kẹ́ máa gòkè o,
Ẹ ó ga jù wọ́n lọ.
Oṣó ló ní kẹ́ máa gòkè o.
Ẹ ó ga jù wọ́n lọ.
Kódà àjẹ́ ló ní kẹ́ máa gòkè o.
Kódà bàbá wa òyìnbó yìí ló ní kẹ́ máa gòkè o.
Ẹ ó ga jù wọ́n lọ.
Àdùnní ló ní kẹ́ máa gòkè o.
Ẹ ó ga jù wọ́n lọ.
Tọ́ba ní kí ilẹ̀ gbẹ́júlẹ̀ láyé láìláìlá. Láìláìláìlá. Muhammadu Rasulullah láìlá. Kí lẹ gbé láìláìláìlá. Láìláìláìlá. Muhammadu Rasulullah láìlá. Abdullahi ẹ ó ga jù wọ́n lọ. Ẹ ó ga jù wọ́n lọ.
Ẹni bá ní kẹ̀ máa gòkè o, ẹ ó ga jù wọ́n lọ.
Ẹ ṣe amínà.
Àmín.
Ẹ tún sọ pé amínà.
Àmín.
Ẹ tún sọ pé amínà ya Allah.
Àmín ya Allah.
Ẹ má dàgbọ́ ẹran iṣẹ́, ẹran iṣẹ́.
Allah.
Gbogbo wa náà ta ṣe mọ́, ẹ jókòó lé àwọn ọ̀tá yín mọ́lẹ̀.
Allah.
Ẹ jókòó lórí àwọn ọ̀tá yín.
Allah.
Tó bá tún fẹ́ máa gbére, ẹ sọ fún wọn pé
Alọ́mọlẹ̀ là ń lọ ta, alọ́mọlẹ̀ là ń lọ ta, ọ̀tá mi kò tún gòkè mọ́. Alọ́mọlẹ̀ là ẹjẹ́ jọ wí. Oya alọ́mọlẹ̀ là ń lọ ta, ọ̀tá yìí kò tún gòkè mọ́. Kọ́lé rí nǹkan jẹ, ìyà ló kù tó máa jẹ. Ìyà ló kù tó máa jẹ, ọ̀tá yìí kò tún jẹ bàmọ́. Ìyà ló kù tó máa jẹ.
Ó tó, ó tó.